So lẹ́ẹ̀kan sí, like I said, we have been almost 4 hours into the program. Today is now the 11th day of April. Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ní Yorùbá nation is dead, there's been a lot of problems and all that. Mo kọ́kọ́ fẹ́ kó yé wa pé Yorùbá nation is not dead. Yorùbá nation ó sì lọ according to bó ṣe yẹ kó lọ. Kò tí ì sí nǹkan kan tí a ṣe nínú Yorùbá nation tó yàtọ̀. Yorùbá nation is a project that will be delivered by our leader, that is Professor Adebanji Akintoye, and all the other leaders within the Yoruba groups as well. But tí wọ́n fẹ́ kó yé gbogbo èèyàn ni pé ní àkọlé ètò tí a ṣe ní tèní tí mo sọ pé kí ló dé tí gbogbo àgbáyé ò fẹ́ràn wa, tó fi jẹ́ pé natural resources wa ló fẹ́ràn. Kí ló dé tí wọ́n fẹ́ràn wa, but wọ́n fẹ́ràn pé tó bá jẹ́ human brain ẹ ló fẹ́ mú wá sí UK, wá jẹ́ kó wọ UK, but àwọn tó wà nílé wọ́n jẹ́ kẹ́ rí standard of living. For anyone that is saying that ẹ àti fail, irọ́ lẹ̀ ń pa, fair enough, àwa tí ń ṣe ìwọ̀nba tá lè ṣe, but a ní give up. But tẹ́yìn náà bá bá wa fọwọ́ kun ara ẹ̀ ni, at least àti challenge Nigeria. I'm talking about the federal government. The federal government kò like n tá à ń ṣe because it's a threat to the federal government. But ó ti di dandan pé Yorùbá country tá a fẹ́ yìí, Odùduwà country, àwọn kan ní ká má pè ní Yorùbá nation. N tó ṣe pàtàkì, tó ṣe kókó ni pé ẹ jẹ́ ká kọ́kọ́ gba òmìnira. Tá bá ti gba òmìnira wa kúrò lọ́wọ́ Nàìjíríà, we can now decide whether we want to call it Yoruba Kingdom, whether we want to call it Oduduwa Republic or whatever it is. But one thing is, 3 years we have told everybody that Yoruba nation is the best option. Ẹ kúkú ti parí election nísìn. Ẹ̀hẹ́n, ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ lo energy yín sínú campaign election yẹn, ẹ ṣe darí wá nísìn kẹ́ wá lo the same energy into a Yorùbá nation campaign. Fún ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ máa ń sọ pé ó ti sú yín, ojú ń tì yín, kò sí nǹkan kan tó ń jẹ́ ojú tì o. Scotland, wọ́n sì fi gbọ́ òmìnira wọn. Western Sahara, wọ́n sì fi gbọ́ òmìnira wọn. Wales, ó fi kúrò lára UK, and so many indigenous ni wá. In tó dẹ̀ ṣe pàtàkì tá a ṣe sọ pé a fẹ́ Yorùbá nation ni pé we want to have our own independent country, tá a máa máa sọ èdè wa, tá a máa control resources wa, tí kò ní jẹ́ pé àwọn aláwọ̀ funfun àti Chinese ló máa máa control resources wa. This is Koiki Media, bringing the world closer to your door.